Ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba tó mú wa lọ lọ́jọ́ mẹ́jọ lórí ètò iṣẹ́ ọwọ́ mi. Gbogbo ẹ̀yin ará ilé pátápátá ni mo kí. Ẹ káàbọ̀ sórí ètò iṣẹ́ ọwọ́ mi láti lè ṣe Ayọ̀jẹ́ Tẹlifíṣàn. Orúkọ tèmi, ọmọ yín ni Olúwaṣeun Elijah. Pẹ̀lú mi níbí ni àwọn àlejò wa. Gẹ́gẹ́ ṣe mọ̀ pé ọjọ́ mẹ́jọ mẹ́jọ ni a máa ń gbé àwọn àlejò lórí ètò iṣẹ́ ọwọ́ mi, àwọn oníṣẹ́ ọwọ́ tí a lè fọwọ́ ẹ̀ sọ̀yà tá a máa ń gbé wọn wá sórí ètò. Pẹ̀lú mi ní títí òní ni àwọn àlejò tí mo gbé wá. Àwọn ni arákùnrin Sanni Fatai, iṣẹ́ ọwọ́ tí wọ́n yàn láàyò. Ẹ káàbọ̀ sáàrin wa. Orúkọ yín?
Orúkọ mi ni Abdulfatai Sanni.
Ẹ bá wa dárúkọ iṣẹ́ tí ẹ yàn láàyò tẹ̀ ń ṣe.
Iṣẹ́ tí mo yàn láàyò ni iṣẹ́ tiler and painting.
Àwọn tí wọ́n ń ṣe tiles àti àwọn tó ń kun Ilé.
A máa ń kun ilé. A máa ń lẹ tiles, a dẹ̀ máa ń kun ilé.
Ẹ ṣeun. Ẹ níbo ni iléeṣẹ́ yín wà?
Iléeṣẹ́ mi wà ní number 2 Victoria Street, Esso ní Ondo.
Ní iléeṣẹ́ yín wà. Kí wá ní ìdí tí ẹ fi yan iṣẹ́ tiler yìí láàyò?
Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba, because tí ẹ̀dá bá wà láyé tó bá fẹ́ ṣe iṣẹ́, ó yẹ kó kọ́kọ́ béèrè lọ́wọ́ orí. Kì í dá kéèyàn kan wà, kéèyàn kan ṣàdédé sọ pé iṣẹ́ kan ṣá, ká ṣá sọ pé a fẹ́ kọ́ṣẹ́ ọwọ́, ká dẹ̀ lọ kọ́. The best thing ni tọmọṣẹ́ bá fẹ́ kọ́ṣẹ́ ọwọ́, kó kọ́ lọ ṣe àdúrà sí náà, kó lọ béèrè fún.
Kó béèrè.
Kí ẹ má bàa ṣe iṣẹ́ oníṣẹ́ lẹ́yìn tó bá dípò kọ́ṣẹ́ yẹn tán, torí irú wọn pọ̀ ń gbòòrò dáadáa. Àti kékeré ni mo ti decide pé, ah, iṣẹ́ tí bá ti rí àwọn tó máa ń lẹ̀, mo máa ń like ẹ̀. Nígbà tó lọ́dẹ máa wá ṣe, tèmi náà fẹ́ put on pé kí n wá kọ́ṣẹ́ ọwọ́. After tí mo graduate ní school tán, lọ ṣe prayer tó náà ní iṣẹ́ ìgangan ni kí n lọ kọ́. Bí èmi náà ṣe bẹ̀rẹ̀.
Iṣẹ́ Tiler. Ẹ ṣeun bàbá wa. A ti tó ọdún mélòó báyìí tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tiler yìí?
Tí bá ní kí n kà ní méní méjì, àti tó ọdún 12, which is 12 years tí mo ti wà lẹ́nu ẹ̀.
Ọdún 12 kì í ṣe ọdún kékeré. Ẹ àwọn ohun ìrírí wo lẹ ti ní láàrin ọdún 12 yẹn? Ìrírí wo lẹ ti rí lẹ́nu iṣẹ́ yẹn?
Ìrírí pọ̀, ìrírí pọ̀ dáadáa, because àwọn customers kan wà tó jẹ́ pé tó bá fẹ́ fún yín níṣẹ́, mo ti rí èèyàn tó fẹ́ fún mi níṣẹ́ rí tó sọ pé iṣẹ́ wo ló ti ṣe rí? Ọ̀yà nìṣó ń bẹ̀. Èèyàn kan gbọ́dọ̀ máa dárúkọ lórí ètò ni. Tó yẹ kó tẹ̀lé mi dọ́dọ̀ customer, ṣe lágbájá ló ṣiṣẹ́ tán ni ẹ̀, ok, ìgbà yẹn ló tó fi iṣẹ́ yẹn lẹ̀. But tó bá yẹ pé iṣẹ́ yẹn bó lọ bá customer yẹn tó ní àwọn kan mo gbéṣẹ́ fún o, ẹ̀ wọ́n mú wá tó wá ṣe jẹ ọmọ ni, wọn ò ní gbéṣẹ́ yẹn lẹ̀. So ìrírí pọ̀ lóríṣiríṣi. Ẹlòmíì lè rí yín tẹ́ ti ń ṣiṣẹ́, kó dẹ̀ gba nọ́mbà yín pé ẹni ó dà pé èèyàn kan ni òun ló ṣiṣẹ́ yìí, ok.
Tẹ́ni ọba ti mọṣẹ́
tó bá ti mọṣẹ́ yẹn níṣẹ́, wọ́n á pè yín lọ́nà tẹ́ expect. A lè ríṣẹ́ mi tó yẹ pé tó bá máa fún yín báyìí, customer expect kẹ̀dẹ̀ ṣe ní kíákíá kẹ́ parí ẹ̀. Tẹ́ ẹ̀ bá ti parí ẹ̀, wàhálà ni.
Oríṣiríṣi oníbàárà ló wà.
Oríṣiríṣi Ló wà. Ẹlòmíì á fún yín láàyè kẹ́ fi ṣiṣẹ́ o, ẹlòmíì á sọ fún yín pé kíákíá kíákíá kíá ni.
Pápápá.
Débi pé téèyàn bá múra sí, ó lè dé bóde ro station. So oríṣiríṣi ìrírí ló wà ńbẹ̀.
Ẹ ṣeun bàbá wa. Ẹ kí wá ní, ǹjẹ́ ó ní àwọn ìdojúkọ tẹ́ ti rí lẹ́nu iṣẹ́ yìí?
Àdójúkọ tí mo ti rí lẹ́nu iṣẹ́ yìí ni pé especially láàrin àwọn ọmọ iṣẹ́, tọmọṣẹ́ bá wà bí iṣẹ́ lẹ́ni tó bá ní, "Ah, ọ̀gá, ó dàárọ̀ o, má pẹ́ dé lọ́la àwọn ọmọọṣẹ́ mi." Àní okay sir. Customer ti expect pé you are coming tomorrow, ẹ̀ ń bọ̀ lọ́la láti wá ṣiṣẹ́ wọn. Ọmọọṣẹ́ lè má wà rárá. Iṣẹ́ wa lè lélẹ̀ tí ò bá ti ní ọmọọṣẹ́ tó máa serve ọ̀gá láti lè ṣiṣẹ́ tó dáa, téèyàn bá múra lẹ́nu iṣẹ́ yẹn, á ṣe yánmayánma ni.
Iṣẹ́ yẹn á falẹ̀.
Apart fífalẹ̀ gan, kò ní dúró bó ṣe yẹ kó ṣe. One, tọmọṣẹ́ bá wà ńbẹ̀, á jẹ́ kí iṣẹ́ yìí yá. Tọmọṣẹ́ ò bá sí ńbẹ̀, iṣẹ́ yẹn á lọ wọ́rọ́wọ́. Tí wọ́n á dẹ̀ ti di pé o ò wá, ọmọṣẹ́ ò wá, o ò lọ bí iṣẹ́, tí customer bá máa deal pẹ̀lú èèyàn, èèyàn ní expect ẹ̀.
Ọ̀gá náà mọ̀ mú.
So kò sílẹ̀ tó kàn wọ́n pẹ̀lú ọmọṣẹ́, ọ̀gá náà máa deal pẹ̀lú. So oríṣiríṣi ìdojúkọ tó wà lẹ́nu iṣẹ́ yẹn pọ̀.
Ṣé pé tá a bá ń ṣiṣẹ́ lọ ń gbà mí gan báyìí gan, if care is not taken, tiles lè géèyàn lọ́wọ́, tiles lè ṣèyàn léṣe. But táwọn yẹn bá dẹ̀ ń wò ó látara bẹ́ẹ̀, wọ́n lè, "Ah, iṣẹ́ yẹn le, ṣèbí lágbájá báyìí ló ṣiṣẹ́ ló tó gé tí kinní kan ṣe léṣe, kinní kan ṣe báyìí."
Kan ṣe báyìí, ìjàmbá lẹ́nu iṣẹ́.
So ìjàmbá oríṣiríṣi. But tí yẹn bá ti fi ọkàn balẹ̀, ìwọ̀nba díẹ̀ díẹ̀ làwọn kinní yẹn máa wáyé, níwọ̀nba díẹ̀ díẹ̀.
Ẹ ṣeun, Ọ̀gbẹ́ni Sanni. Ẹ ǹjẹ́ wá ní pàtó ẹni tó lè kọ́ iṣẹ́ tiler yìí, yálà ẹni tó lọ ilé ẹ̀kọ́ gíga, yálà polytechnic àbí university, àbí àwọn tán parí O level, àwọn secondary school, àbí ọmọ primary school gan lè kọ́? Irú ẹ̀dá wo, irú àwọn èèyàn wo ló lè kọ́ṣẹ́ yìí? Ǹjẹ́ ní pàtó ẹni tó lè kọ́ṣẹ́ yìí?
Ẹ ṣe, atọ́kùn. Ṣe rí iṣẹ́ wa yìí, kò sẹ́ni tí ò lè kọ́. Kò sí pé o kàwé, kò sí pé o kàwé. Lóòótọ́, èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo kàwé. Lẹ́yìn tí mo lọ school tán, tí mo graduate, mo ṣe sọ pé, ah, kí n kọ́ṣẹ́ ọwọ́. Mo ṣe lọ kọ́ṣẹ́ ọwọ́. Ààrẹ tó yẹ pé kò kọ́ṣẹ́ ọwọ́, tí ò lọ school rárá, ṣé tó bá ti parí primary school báyìí, tágbára ò gbé secondary school, á dẹ̀ lọ kọ́ṣẹ́ ọwọ́. Nídìí iṣẹ́ yìí, kò sí nǹkan tó lé ń bẹ̀ bí kò yẹ pé kéèyàn ní ojú láti fi wò ó bí tán bá ṣe báyìí, tán bá ṣe báyìí, báyìí la ṣe rí.
Àwọn kan tilẹ̀ wà tí yẹ pé wọ́n ń ṣiṣẹ́ tiler yìí, tẹ́lòmíì bá ṣiṣẹ́ tiler sára gànná, wọ́n ní àwọn olóyìnbó wọ́n ní design. Ẹlòmíì á dẹ̀ débẹ̀, wọ́n á tún mọ̀ bèrè pé, "Ah, ta ló wá ṣe? Ǹjẹ́ àwọn ṣé àwọn òyìnbó ló wá ṣe léyìí?" Wọ́n á wà rárá o, ara èèyàn dúdú ló wá ṣe é. Ṣe mọ̀ irú àwọn kan bẹ́ẹ̀ yẹn. Eléyìí túmọ̀ sí wípé iṣẹ́ tiler ó nílò ọpọlọ dáadáa. Ẹ mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, Ọ̀gbẹ́ni Sanni, ǹjẹ́ ẹ bẹ́ẹ̀ sọ ẹni kò sẹ́ni tí kò lè kọ́ṣẹ́ yìí, Ṣùgbọ́n tá bá wá ẹni tí ò lọ léwé rárá, ó lè kọ́ náà?
Kò sí. Dáadáa.
Ṣùgbọ́n mo fẹ́ ká mọ kíní kan dájú wípé tá bá ní agbéṣẹ́ fún wa, ṣe mọ̀ àwọn olóyìnbó wọn ní quotation, ṣe mọ̀ pé ẹni tí ò bá lè fi ìdí báírò kọ nǹkan kan, ah, báwo ló ṣe mọ, báwo ni iṣẹ́ yẹn ṣe máa rí fún?
Mo máa ń tọmọṣẹ́ bá wá sign lọ́wọ́ mi, mo máa ń sábà kọ́ wọn ní nǹkan kan ọ̀ tí bá fẹ́ lọ wọn iṣẹ́, tí customer bá pè mí, màá mọ ọmọṣẹ́ kan dání. Ó yá, fa tape yẹn, kí ló get mi? Ó yá, kọ sílẹ̀. Ó yá, ṣe báyìí, kí ló get mi? Ó yá, kọ sílẹ̀. Ó yá, ṣe báyìí. Ọ̀gá kọ́ ọmọ yẹn. Even though bí mo yẹn ń kọ́ àwọn ọmọọṣẹ́ yìí gan, kò yẹ ká tètè mọ̀ bẹ́ẹ̀. Ó yẹ kó jẹ́ ọjọ́ tó bá di pé wọ́n máa ṣe freedom, Tó ọjọ́ freedom gangan, tó ti kú bí ọjọ́ kan àbọ̀jọ́ 2, wàá pè, wàá kọ́ ní measurement.
tó ti súnmọ́.
So kò sí pé nìkan ò lè kọ́. Measurement ni is like one plus one minus two plus three. Oníṣẹ́ yẹn is like mathematics. So workings péré ló kàn need. Tọ́gà bá dẹ̀ ti farabalẹ̀, tọ́gà bá ti kọ́ ọ́, tọmọṣẹ́ bá ní ọpọlọ, because bá ti mi nǹkan ṣe báyìí, táwa fẹ́ lẹ room kan, a máa ń gbé per cartons, a máa ń kó tiles, máa wo asbestos room yẹn, máa wò kí this is nine asbestos. Tá bá ti ń gbé tiles yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo máa fojú ba lọ títí títí títí, máa mú yín cartons.
Nígbà tí a wà ní tí orí asbestos yẹn tó ti wà lẹ́yọ̀kan, ẹ máa fojú wò pé Èló ni tiles tán ti
Mo máa ń wò ó. Nine asbestos ló wà nù yàrá yìí, carton tiles báyìí la lò. Ṣe é pé olójú ọmọọṣẹ́ tó lè fi idea gbé bẹ́ẹ̀? Àwọn ọmọ ayédàá gan káṣá wá gbùrù kánkó gbùrù kánkó gbùrù.
Ìmíì níbi tó ń sẹ̀ tí ń lẹ̀ gan, á máa fọwọ́ kan tún máa tẹ fóònù ni.
Ó ti ẹ̀kọ́ mọ̀, ẹlòmíì àwọn gbọ́ orin. Nígbà táwọn akọ́ṣẹ́, ọ̀gá mi ò gbà, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bọ́ọ̀, o ò lè gbọ́dọ̀ play music nígbà táwọn akọ́ṣẹ́. But now, tọmọṣẹ́ bá débi iṣẹ́ láàárọ̀, àtẹ̀fún ọ̀gá láti máa pariwo mọ́ wọn, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. So iṣẹ́ wa, measurement, tí yẹn bá kọ́ ọmọ tí ò kàwé rárá, á mọ̀, á mọ̀ tó bá ṣáà ti lè ní òye pé à tá bá ṣe báyìí, tá bá ṣe báyìí, tá bá ṣe báyìí, nǹkan tí ṣe wá nídìí ni. Because tẹ bá ṣe estimate fún customer, tí tiles bá pọ̀ jù ńlẹ̀, àti níbi tí wọ́n ti sọ pé, ok, tiles tó kù yìí o, mo ti sọ pé kò mọ̀ ẹ̀ kó pọ̀ jù, ok, máa yọnu owó ẹ̀ ọ̀, kó dá padà, kó lọ gbowó yẹn ọ̀ kẹ̀ kó ṣe estimate fún customer kó má tó. Ìyẹn gangan ni problem lẹ́nu iṣẹ́ wa táwọn customers ò gbà, wọn ò gbà rárá. Ṣe nǹkan ẹ kó accurate. Bọ̀ àwọn ayédáyé tí wọ́n bá ti ní sùúrù bóyá Kí n kọ́ṣẹ́ yìí, kí n tiẹ̀ lè mọ nǹkan tí màá lè fi kíní ìdá lọ́jọ́ iwájú, or estimate yìí kò mọ̀ yé mi. Ọmọọṣẹ́ ní láti farabalẹ̀ dáadáa. So kò bá pé bóyá ó kàwé kò kàwé kó tó kọ́ṣẹ́.
Ohun náà lẹ ti gbọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ ń láǹfààní àti mọ̀ wò wá. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Mr. Sanni Fatai, àwọn tó ń ṣe tó ń lẹ tiles, àwọn ní tiler, bẹ́ẹ̀ ni wọ́n kun lé. Àwọn ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ lẹ́nu wọn láti àárọ̀. Wọ́n ní kò sí ẹni tí ò lè kọ́ṣẹ́ yìí o, níwọ̀n ìgbà tí ọmọ tó fẹ́ wá kọ́ṣẹ́ ti fọkàn balẹ̀, tó ti sọ pé determination, mo fẹ́ kọ́ṣẹ́ yìí, tá a fi ọpọlọ rí ẹ̀, tá a pé gbogbo ẹ̀ wálé lásìkò tó bá ń kọ́ṣẹ́. Ẹ ṣeun bàbá wa. Ẹ máa fẹ́ bèrè lọ́wọ́ yín, kí ni ẹ wá rí sọ sí àwọn èèyàn tó ń fi ojú táwọn èèyàn fi ń wọ wọn tó ń ṣiṣẹ́ tiler yìí? Kí lẹ rí sọ sí?
Tẹ́lómi bá, especially àwọn boys wa ń ta, tó bá rọ̀rẹ̀ wọn tó ń kọ́ṣẹ́ tiles, "Ah boy, iṣẹ́ tiles ló kọ́ ni." Ẹ̀ẹ́n, iṣẹ́ ìdọ̀tí ni. Bí ọjọ́ kan tí ọwọ́ mi dẹ̀tí tí mo wà ní site, mi ìrántí mú spoon kúrò nílé, mo fọwọ́ jẹun. Àwọn ọmọọṣẹ́ mi wá wò, mo ní, "Ah, kò sí mo ṣe lè ṣe. Ọwọ́ ẹ̀ la fi ń jẹun gbàtà wà kékeré, ibi iṣẹ́ ni dẹ̀ ni a ti ń mọ ẹni lọ́lẹ̀."
Wọ́n á mọ bèrè.
So pé iṣẹ́ kan wà, òun kọ́ṣẹ́ kan, kinní kan kò dáa. Iṣẹ́ tiler, iṣẹ́ alálùbáríkà ni. Iṣẹ́ alálùbáríkà ni. Ẹni tó bá jẹ́ṣẹ́ ẹ̀ fún pé lọ kọ́ṣẹ́, wàláì kó lọ kọ́. Àlùbáríkà wà ń bẹ fún. Òun mo kọ́ sọ lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé kéèyàn kọ́kọ́ gba àdúrà sí iṣẹ́ kó tó di pé ó máa kọ́ṣẹ́ ọwọ́.
Èwo lọ̀nà mi?
Ṣé kéèyàn káyà ọ̀yà àwọn mi wá lọ́kọ́ṣẹ́ yìí, kó bí kàṣà dédé mọ́mọ́ ọ̀tún sẹ́nu iṣẹ́.
Àbí a rí pé lágbájá ń ṣiṣẹ́ kan, ó ti wá lówó díẹ̀, ẹ gbọ́ngàn lọ́kọ́.
olówó ń bẹ̀, kọ́mọ mi lọ́kọ́. Ẹ jẹ́ kó béèrè lọ́wọ́ orí.
Ohun gbogbo wà lọ́wọ́ orí.
Ká béèrè lọ́wọ́ orí. Téèyàn bá béèrè lọ́wọ́ orí, because mo ráwọn tó jẹ́ pé àjọ kọ́ṣẹ́ yẹn ń gbà yẹn, we are up to six nígbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá mi, èmi lẹ́ni kẹfà, èmi mo dẹ̀ dàgbà jù. Nígbà tí mo débi, àwọn kéèké ni mo bá. Wọ́n kàn ń pè mí ní bọ̀dá àgbà tó yà ń là mí lórúkọ. I don't care, mi ì tiẹ̀ wojú wọn, because nǹkan tí mo bá lọ òun ni mo face.
Bẹ́ẹ̀ ni.
Tí bá sọ lé ní báyìí, nú àwọn àtàjọ kọ́ṣẹ́ yẹn ní at the same time gbà yẹn, bóyá la ju èèyàn méjì tó ń ṣiṣẹ́ yẹn nu wa mọ́. Àwọn tó kù ti lọ due to pé kì í ṣọ̀nà wọn. Ẹlòmíì kan yà síbẹ̀, ẹlòmíì dẹ̀ lélẹ̀ ọ̀nà ẹni pọ̀ kó farabalẹ̀ gbàdúrà lẹ́nu ọ̀gá ẹ̀. Tó bá ti mú ọ̀gá wa sọ pé orí ẹ̀ ò pé ni, tó ń jú tó ń lejú mọ́ ọ̀gá ẹ̀, tọ́gá ẹ̀ bá finú ṣépè fọmọ ẹ̀, á rìn síbẹ̀. So the best ni kéèyàn farabalẹ̀ gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ọ̀gá ẹ̀, kó dẹ̀ san ẹ̀tọ́ ọ̀gá ẹ̀, kó san fún kí àlùbáríkà lè wọ iṣẹ́ yẹn fún yàn.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àlejò mi, àwọn ni arákùnrin Sanni Fatai. Gẹ́gẹ́ bó ṣe sọ, lóòótọ́ ó dáa kí ọmọọṣẹ́ kó kọ́ṣẹ́, kó sì gba àdúrà lẹ́nu ọ̀gá, torí àdúrà ọ̀gá ó ní ipa pàtàkì tó ń kó nírìn àjò. Ẹ ṣeun bàbá wa. Máa fẹ́ bèrè lọ́wọ́ yín, bí ọdún mélòó lèèyàn lè fi kọ́ṣẹ́ tiler yìí?
Pẹ̀lú ògo tí ń jẹ́ ti Ọlọ́run, tí ẹ bá fẹ́ kọ́ iṣẹ́ tiles, tí ẹ bá ní ojú ọ̀nà dáadáa, tó bá pẹ́ tán 6 months, òun tó wà Wàláhì àmọ́ tó bá ní ojú ọ̀nà tó dẹ̀ serious pẹ̀lú iṣẹ́, láàrin 6 months àmọ́ bọ́ ayé bàtà wà kọ́ṣẹ́ is 3 years.
Àárín oṣù 6 péré. Nígbà yẹn wọn ò tètè fọ̀nà hàn yín.
Nígbà yẹn 3 years. Lẹ́yìn ìgbà yẹn, wàá serve ọ̀gá fún 6 months. That is 3.5 years. Òun ló wà certificate tọ́gá mi fún mi. So ìyẹn gbọ́dọ̀ fi ara balẹ̀ dáadáa pé iṣẹ́ yìí mo fẹ́, because iṣẹ́ kan wà tọ́gá mi kọ́ wa ń gbà kan tí mo fi kúrò lọ́dọ̀ ọ̀gá mi, àpàrà tún ṣiṣẹ́ yẹn mọ́.
Ẹ̀ẹ̀kan ló wá.
Ẹ̀ẹ̀kan. Téèyàn bá dẹ̀ ti lọ bí iṣẹ́ lọ́jọ́ yẹn, kò lè mọ̀. Nígbà tí ẹ̀ bá máa padà tó máa di ọ̀gá, ó lè jẹ́ iṣẹ́ náà máa kọ́ gbé fún àwa lọ pé jọmọ́ jọmọ́ àgbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀. Bí o bá ṣe ₦10,000, jọmọ́ àsọ pé wọ́n gba 7,000.
Èló wá lọ́wọ́, èló ló kù?
Bọ̀tọ́ ẹ pé wá lọ́jọ́ kan yẹn, òun fúnra ẹ̀ láti ṣe yẹn, ₦10,000 á jẹ́ tiẹ̀. Bó tiẹ̀ máa fún jọmọ́ lówó, bí yóò gbà yẹn tó máa serve ẹ̀, ó lè máa fún ju ₦2,000. So la sọ pé iṣẹ́ yìí, anytime tọmọṣẹ́ ò bá wá bí iṣẹ́, tó bá dọjọ́ kejì, o ní láti béèrè gan lọ́wọ́ junior pé, "Ah, iṣẹ́ wo lẹ ṣe lánàá? Ọ̀gá mi, ẹ̀jọ̀ iṣẹ́ ìbáwọ̀ lẹ ṣe?" Èmi sọ àwọn ọmọọṣẹ́ mi pé tó bá ti wá bí iṣẹ́, tí bá ti ń ṣe, tí ò bá ti yẹ, béèrè question.
Béèrè.
Béèrè ibi tá a ṣe lè ní a lè má lẹ́rú ẹ̀ mọ́ tí wàá fi kúrò lọ́dọ̀ mi. Bọ́ tó bá ti béèrè, tí bá ti ṣàlàyé fẹ́, má ti jú.
Má wò pé bóyá àwọn junior àwọn afẹ́ ṣe, bóyá àwọn senior àwọn afẹ́ ṣe, béèrè.
Ẹ béèrè ohun tí ò bá yé.
Nǹkan tí ò bá yẹ kó béèrè. Kó béèrè. So irú èmi báyìí, nígbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá mi báyìí, àlẹ́ marble, àlẹ́ marble.
Èwo ló ń jẹ́ marble?
Marble tó máa ń lò sórí kitchen cabinet, tó máa ń lẹ̀ sí
Sí yàrá ìdáná.
Ẹ̀hẹ́n, tó máa ń lẹ̀ sórí kitchen cabinet ńlá báyìí tó máa ń thick, tó máa ń lẹ̀ sí ara burial ground, tó máa ń kọ orúkọ sí, tó máa gbé fọ́tò sí yẹn.
Ìyẹn ni
sára burial ground, marble. Wọ́n dẹ̀ máa ń lẹ̀ sí inú ilé náà. Tàbá rẹ̀ tó lówó dára, because òun wọ́n, tiles.
ó wọ́n ju Tiles.
So bàtí mi wà lọ́dọ̀ ọ̀gá mi, kò sórí ọ̀fẹ́, ọ̀gá mi ò gbà, ọ̀gá mi ò gbà. Lẹ́yìn ìgbà tí mi wá kúrò lọ́dọ̀ ọ̀gá tán, tọ́gá wá gbà, lọ̀gá wá pè mí pé Abdulfatai, mọ̀ bọ̀ tí a jọ ṣiṣẹ́ ọjọ́ ẹ̀ ni mo mọ̀. Nígbà tó bá ti pè mí náà máa dọ̀gá, tèmi náà máa ríṣẹ́ marble lọ́wọ́ customer tó ń pè mí pé kí n wá wò ó, measurement yẹn mo mọ̀ wọ̀n bọ́, mo wò pé mistake tó bá lọ wáyé, marble lélẹ̀, wọ́n máa gé wá látọ̀ wọn ni. Tó bá fẹ́ kán bá gé, wọ́n bá gé.
Ó yàtọ̀ sí tiles.
Tó bá fẹ́ kán bá Ó yàtọ̀ sí tiles. Tó bá fẹ́ kán bá gé, o lè order ìkan kó wá, àwọn kó lọ rà kó wá, kó ṣe wá lọ gba cutting machine fúnra ẹ̀, kó gba generator, kó ṣe wá máa gé sí nǹkan tó ń wá. So mo ní láti pe ọ̀gá mi, ọ̀gá ẹ wá, kínní ó kù díẹ̀ káàtó, báwo máa ṣe ṣe, báwo máa ṣe? Ọ̀gá ṣe wá fi hàn mí pé báyìí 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 ni. But tó bá yẹ pé ọmọọṣẹ́ tí ò close mọ́ ọ̀gá ẹ̀, tí ò ṣe dáadáa sọ́gá ẹ̀, kò ní lè pe ọ̀gá ẹ̀. So ìyẹn tó wà láàrin ọ̀gá sí ọmọọṣẹ́, kí rapport tó dáa kó wà láàrin wọn, so that ìyẹn á lè gbádùn ọ̀gá ẹ̀ dáadáa.
Ẹ ṣeun bàbá wa. Ẹ̀yin ará lé, ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, lóòótọ́ tí ọ̀gá bá wà, tí ọmọọṣẹ́ àti ọ̀gá bá wà, tí ọmọọṣẹ́ bá jẹ́ ẹni tó níbẹ̀rù ọ̀gá, tó sì ṣe dáadáa sọ́gàá, kò sí bó tiẹ̀ kúrò lọ́dọ̀ ọ̀gá, tíṣẹ́ mi ìbá tún jẹyọ, ó lórí ọ̀fẹ́ àǹfààní àti tún padà lọ ọ̀dọ̀ ọ̀gá kó lọ bèrè sí i. Ẹ ṣeun bàbá wa. Ẹ bí àwọn ọmọ ọmọọṣẹ́ mélòó báyìí ló ti kọ́ṣẹ́ lọ́wọ́ yín, tán ti ṣe tán, tán ti wà lómìnira ara tiwọn, tán ti ṣe freedom, tán ti gbà yìí, tán ti wà ní iléeṣẹ́ tiwọn?
Ṣe rí iṣẹ́ wa, tí ọmọọṣẹ́ bá wà tí ò bá ti ní òbí tó ní backup fún,
Alátìlẹ́yìn.
Alátìlẹ́yìn pé lọ kọ́ṣẹ́ mi ọmọ mi, màá dẹ̀ dúró tì ẹ́. Tọmọ yẹn bá ṣe tán lẹ́nu lọ́dọ̀ ọ̀gá, ó máa ń difficult láti ṣe freedom.
Lọ́nà wo?
Nígbà tọmọṣẹ́ bá kọ́ṣẹ́ tán, tọ́gà ní owó ọ̀gá o, bóyá 70,000 o, wàá gbé gbá wá o, wàá gbá wo wá o, owó certificate o, ó lè le láàrin ọdún kan, ọdún 2 kó mọ́ bá. But tó bá jẹ́ pọ́mọ tó ní backup, tó ní òbí, wọ́n wò pé ọmọ mi tó kọ́ṣẹ́ yìí, àwọn fẹ́ kó ṣe freedom, kó wà ní kó dá dúró Fúnra ẹ̀, wọ́n á gbárùkù tì.
Kó dòmìnira, kó gbòmìnira tirẹ̀.
Because mo rántí ọmọọṣẹ́ mi kan tó bí ẹ wá gbà yìí ní about bí 4 years ago. Ó gbà yìí, wọ́n lè lò ní màá gbà mọ́ fún ní list, ó lọ di sí mi rí. Ààrẹ tó ti lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ṣe rí ìdùnnú ọ̀gá ni pé kọ́gá ṣàdúrà fọmọṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
At least ọmọ yẹn tó ti kọ́ṣẹ́ lọ́wọ́ mi báyìí á ti wọ eight presently tá ti lọ báyìí, eight tí ó sẹ́ni tó sì wá sí freedom nù.
Kí lẹ wá rò pé?
Olóyè kí n sọ pé tó bá yẹ pé wọ́n ní backup, because ẹlòmíì wà báyìí, mo lè mo ṣe wà, mo lè kọ́ ọmọ níṣẹ́ lọ́fẹ̀ẹ́, owó yẹn kọ́ ní issue. Bọ́ngbà tó bá ti lè mú òbí tó ti mú ọmọ wá pé kó wá sign, tó sign fún, tó lè ní pé kó kọ́ṣẹ́ yẹn for 3 years, ó yẹ kẹ́ ti máa múra freedom sílẹ̀ fún. Ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níta.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe bí kan.
Kì í ṣe ẹ̀kan ló fẹ́ ṣe é.
Kì í ṣe ẹ̀kan.
Gbàrà tó ti fọmọ sẹ́nu iṣẹ́, láti bẹ̀rẹ̀ sí máa Ah, eré tó bá mọ̀ pé ó kù díẹ̀ tán fẹ́ rà, wọ́n ti wọ́n ti máa rà á sílẹ̀.
Sẹ́nu iṣẹ́ yẹn, prepare fún. Kẹ́ ti máa ṣe sílẹ̀. Wọ́n ti máa But ọmọọṣẹ́ tó bá ti lè kọ́ṣẹ́ tó ti mọṣẹ́ yẹn, á kàn lọ. Á kàn lọ.
Ṣùgbọ́n eléyìí wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wá kọ́ṣẹ́, nígbà tó bá ti lọ tó ṣe freedom, tó ṣe kankan tí ò ní rí iṣẹ́ ohun, eléyìí máa ń fà á tó yẹ pé ẹni tó kọ́ṣẹ́ gan-an tí ò ṣiṣẹ́ òun tó yóò fi iṣẹ́ òun jẹun mọ́.
Kò ní wẹ̀yìn mọ́. Ṣé ti ẹ̀ rí?
Á sì ẹ̀ tún gbàgbé.
Kò tẹ̀sẹ̀ tó lè ṣiṣẹ́ tiles tí ò ní wù kó máa ṣe, because iṣẹ́ gidi ni. Nígbà tẹ́ bá lọ fi iṣẹ́, tẹ́ gba ₦5,000 léde, owó ni. Ọ ẹ gbaṣẹ́ fúnra yín, ẹ pé jọmọ́ ọ̀pọ̀ bá yín ṣiṣẹ́ ń bẹ̀. Nígbà tí wọ́n máa parí iṣẹ́, tẹ̀ sí rí bí ₦20,000, owó ni. Ṣé understand mi? Alẹ́ tó ń ṣiṣẹ́ oṣù tó yẹ pé salary ẹ̀ ò tó nǹkan kan, tó yẹ kó níṣẹ́ ọwọ́ tó máa ṣiṣẹ́ láàrin oṣù kan, ó lóye tí wàá rí. So tọmọṣẹ́ bá ní sùúrù, tó kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá yẹn dáadáa, tó gba àdúrà lẹ́nu ọ̀gá, Táwọn òbí ẹ̀ ṣe freedom fún, nǹkan gidi ni.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ pé ọmọọṣẹ́ kọ́ṣẹ́ tán, ó kàn lọ ayé fóònù báyìí, fóònù ti ba ogun nǹkan jẹ́. Ó pé tí òun bá pè òun síṣẹ́, á bẹ̀rẹ̀ sí ní tẹ fóònù pó wá wọlé. Wọn ò dẹ̀ mọ̀ pé àlùbáríkà tó wà ń bẹ̀ ó ju nǹkan táwọn expect lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So freedom, ó jẹ́ nǹkan pàtàkì ní ara ọmọ. Ó dàgbà tó wọn lọ sí school, tó graduate, Ó gbọ́dọ̀ ní.
tí ò wá ní ìwé ẹ̀rí.
Tí ò bá ní, kí láǹfààní school tó lọ? So ń gbà yẹn, àwọn òbí ready àti ká kówó lé lórí, but why táwọn òbí wa fẹ́ kó owó lé iṣẹ́ ọwọ́ lórí? Lọ́mọ tẹ́ni kó wá kọ́ṣẹ́, ẹ gbìyànjú láti ṣe freedom fún, toró náà ń padà bọ̀ wá lọ́mọṣẹ́.
Ohun tá a bá sì ṣe la máa padà bá.
Wọn lá máa padà wá bá. Nǹkan táwọn ọmọ nìyẹn. Ó ò lè gbọ́mọṣẹ́ lẹ́yìn láì ṣe kó ṣẹ̀tọ́ ọ̀gá ẹ̀, kọ̀gá ẹ̀ yọnu sí ẹ. Tó bá tiẹ̀ gbọ́mọṣẹ́, ó gbúdọ̀ gba ẹ̀tọ́ tọ́gá ẹ̀ ò gbà lọ́wọ́, ò gbúdọ̀ gbà lọ́wọ́ ọmọṣẹ́ yẹn.
Eléyìí tí ẹ̀ wá wọ́pọ̀ báyìí, nǹkan tí ọ̀gá ò gbà lọ́wọ́ wọn ńgbà tí wọn tọmọṣẹ́ bá ti ṣe tán, tọmọ bá ti wá ṣe tiwọn, wọn á wá fi tiwọn, á tún wá ìlọ́po mẹ́ta sí nǹkan tọ̀gá gbà.
Di ọ̀gá. Ó tiẹ̀ kọ́ mọ̀. Nígbà tí mi máa kọ́ṣẹ́ ìlú lọ́gá mi gbà lọ́wọ́ mi, owó sign ₦10,000, biscuit, Maltina, ó tán. Òun ni mo ṣe for good 5, 7 years tí mo fi ń bọ́ ọmọṣẹ́, tí mo gbà lọ́wọ́ ọmọṣẹ́ mi. Nígbà tó wáyá ni wá wò pé nígbà tó máa wá sign, tó gbé Maltina pack kan wá, àwọn tó wà bẹ́ẹ̀ kò tó wọn mú.
Èmi àti ẹ̀ tún kó gbogbo èrò.
A kò wá fún wọn.
Èrò tó kó wá gan ti pọ̀ ju.
Àdẹ̀gbọ́dọ̀ fáwọn tó bá mú wá. Àwọn ètò wà bẹ́ẹ̀ àṣẹwá yẹn pèsè wókè, ẹ jẹ́ ká ṣe malt crate kan or mineral or minerals one crate. Àwọn ọ̀rẹ́ mi gan mi lọ pé, ah, ó gba bí ẹ̀, mi kì í mu, mi ì lè gbà. Ọ̀gá mi ò gbà lọ́wọ́ mi, mi ì lè gbà lọ́wọ́ ọmọṣẹ́. Ọmọṣẹ́ tó fẹ́ wá kọ́ṣẹ́, wọ́n fẹ́ fún ní ọjọ́ ọ̀la ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
But tí ẹ bá ti gbé load lé lórí, ẹ kí problem ni. But àwọn ọmọ ayédáyé gan, wọn ò mọ̀. Wọn ò mọ̀. Ọkọ́ṣẹ́ tán, ò ṣe freedom, kò sá lọ, ò lè lọ ṣiṣẹ́ yẹn lẹ́yìn. Báwo làlùbáríkà ṣe fẹ́ wọṣẹ́ yẹn?
Níbo, nígbà tí wọn ò gba àdúrà lẹ́nu ọ̀gá?
Bó ṣe rí nìyẹn.
Òun náà lẹ ti ń gbọ́, gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń wò wá. Ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹnu arákùnrin Sanni Fatai. Tiler ní iṣẹ́ tí wọ́n yàn láàyò, bẹ́ẹ̀ sì ni wọ́n kun ilé. Wọ́n fẹ́ bèrè lọ́wọ́ yín, àwọn ọmọọṣẹ́ mélòó báyìí ló wà lọ́wọ́ yín báyìí?
Àwọn ọmọọṣẹ́ tó wà lọ́wọ́ mi báyìí, àwọn mẹ́ta ni.
Àwọn mẹ́jọ ti ṣe tán, wọ́n ti lọ.
Àwọn mẹ́jọ ti ṣe tán, tán ti lọ.
Ó sì kàn wọ́n mẹ́ta báyìí.
Kàn mẹ́ta.
Báyìí, nínú àwọn mẹ́ta yẹn, ǹjẹ́ ṣé kò sí eléyìí tó dàbẹ̀ pé tẹ bá ẹ rí i pé eléyìí ò ṣetán àti kọ́ṣẹ́, ṣùgbọ́n ó ní bẹ́ ṣe ń bá sọ̀rọ̀?
Ìkan tiẹ̀ wà nínú wọn tó jẹ́ pé ọmọ kékeré ni, ó sì ń lọ school, ó wà ní JS3. Weekend ló máa ń wá bọ̀ nílé tó wà lọ́dẹ̀dẹ̀ á wá. Tó bá wá lé ní, ó lè má wá lọ́la. Èmi wá mọ̀ sọ fáwọn tó kù ẹ pé ṣe rí lágbájá, ṣe rí rìn tó ń rìn báyìí, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Iṣẹ́ yìí, tó bá ní sùúrù, tó bá kọ̀ wá jẹ̀yà ẹ̀ láàrin ọdún 3 àbọ̀dún 2.5. Bọ́n máa jẹ́ ló fẹ́ sign ọdún kan, máa fún chance. Bọ́n ló fẹ́ sign oṣù 6, máa fún ẹ chance. San ẹ̀tọ́ mi kó lọ ni. Bọ́ngbà tó bá wá wá síbi iṣẹ́ yẹn déédéé, báwo ló ti fẹ́ mọ̀? So the best ni kò mọṣẹ́ ó wá dáadáa. Nígbà tó bá ti ń fẹ́ nìkan ṣe àríkọ́gbọ́n pé lè ò ṣe dáadáa, tá a dẹ̀ sọ pé lè ò ṣe dáadáa, èwo ló yẹ kẹ́ tẹ̀lé nú ẹ̀? Ẹ tẹ̀lé ẹ tó ṣe dáadáa, torí iṣẹ́ ẹ kàn lè mọ̀ pé iṣẹ́ kékeré, ẹ fi ọwọ́ yẹpẹrẹ mú, kí iṣẹ́ tẹ̀lé fi ọwọ́ yẹpẹrẹ mú. Iṣẹ́ gidi ni, báwọn èèyàn ò mọ̀. Tí bá gbaṣẹ́ painting báyìí, tí bá lẹ́tà ìsàn, tí bá sọ fún customer, tó bá rí ìdíwé mo ṣe bá wọn ṣiṣẹ́, wọ́n á wò pé à máa sọ fún wọn, ẹ sà, mo ṣe painting. Wọ́n lè wò pé àbọ̀bọ̀ ìdá kò já wọn yàn, iṣẹ́ rẹ̀ wà òkè, wọ́n á gbé iṣẹ́ painting fún mi. But tí bá rí pọ́wọ́ mi dí mi nígbà àwọn iṣẹ́ mi, ọ̀gá ìjà, ah, rárá, iṣẹ́ mi wà lẹ̀ fún wọn. So ó gba kọ́mọ iṣẹ́ wà, kó fi ara balẹ̀, kó kọ́ṣẹ́, ká fi yẹ ṣe àpèjúwe tó dáa fáwọn tó kù.
Ẹ ṣeun bàbá wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu wọn. Bẹ́ẹ̀ ni, tí ọmọ ẹ̀kọ́ṣẹ́ bá wá sign, ó di dandan kó ṣe freedom, kó gbà yìí, kó lè gba àdúrà lẹ́nu ọ̀gá. Àdúrà ọ̀gá yẹn ó pẹ̀lú nǹkan tó ń gbé oníṣẹ́ ọwọ́ míì ró di òní olónìí. Ṣùgbọ́n nígbà tá a bá ti kọ̀, tá a lọ ṣe é, tá a ṣe freedom, báwo la fẹ́ gbàdúrà lẹ́nu ọ̀gá? Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ tá bá rí ẹni tó fẹ́ kọ́ṣẹ́ yìí lọ́wọ́ yín, tó níṣẹ́ míì tó ń ṣe, tó sọ pé tóun bá ti dé o, òun máa fàbọ̀, òun máa padà dé sí ọ̀dọ̀ yín láti ṣiṣẹ́, àbó ń lọ iléèwé, tóun bá ti ń dé, Láti iléèwé òun á máa darí síbẹ̀. Ǹjẹ́ àyè wà?
Iṣẹ́ wa ò kì í ṣiṣẹ́ part time, kì í ṣiṣẹ́ part time rárá. Tí a bá fẹ́ wá bí iṣẹ́ àti wá láàárọ̀, bóyá o fẹ́ wá máa ṣe bí part time work, which is weekend, Saturday a máa wá. Ṣe understand why? Mo ti kọ́ bọ̀bọ̀ kan ṣe tó yẹ pé teacher ni, ó ń teach, but a máa wá ní every Saturday. Ó dẹ̀ lò 2.5 years, ó dẹ̀ lọ. So ìyẹn wà bọ́ pé ọmọọṣẹ́ fẹ́ kọ́ṣẹ́, ó fẹ́ wá máa ṣe pé bóyá rárá iṣẹ́ wa, because a bá ti lọ láàárọ̀, ó tún dúró lẹ́ka tó dé.
Tó dúró lẹ́.
Kì í ṣiṣẹ́ táwọn sọ pé àkórin iṣẹ́ à ń lọ lọ́sàn-án.
Irú àwọn tó wá ń lọ iléèwé yẹn, ọjọ́ Àbámẹ́ta nìkan lọmọ ọmọ wa kọ́ṣẹ́.
Time tẹ̀ra yìí ni, àbí tó bá ní wí midterm ní school, wọ́n lè wà.
Ẹ ṣeun, bàbá wa. Gbogbo ẹ̀yin alẹ́ alẹ́ ẹ̀, yálà ẹ ṣẹ̀ dédìí ẹ̀ ohun amóhùnmáwòrán yín, ẹ ṣẹ̀ ń wò wá ní iléeṣẹ́ Ayogen Television lẹ́wà. Ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ètò Iṣẹ́ Ọwọ́ Mi pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Olúwaṣeun Ìlẹ́jà. Orí ètò yìí la ti máa ń gbé àwọn oníṣẹ́ ọwọ́, tá ti máa ń gbé wọn wá sórí ètò, tá ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, bẹ́ẹ̀ sì ni tá ti fi ń polówó iṣẹ́ oníṣẹ́ ọwọ́. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ tí a bá rí ẹni tó fẹ́ kọ́ṣẹ́ yìí, kí ni nǹkan tó pọn dandan kí ọmọ ẹ̀kọ́ṣẹ́ ó ní nígbà tó bá ń kọ́ṣẹ́ yẹn?
Kò sí nǹkan kan tó ní bí kò ṣe pé kó ra ọ̀bẹ tó lóyìnbó ń pè ní trowel àti breeches. Ó dàbí nǹkan tó fi ń yọ̀ṣọ́ báyìí. Nǹkan méjì tọmọṣẹ́ máa ń ní nìyẹn. Tọmọṣẹ́ bá ti ní, èló náà ń tà? Kò pé ₦3,000, lẹ́sẹ̀ 3,000. Tó bá ti ní, ó ti lẹ́tọ̀ọ́ àti kọ́ṣẹ́. Torí màá sọ fún ọmọṣẹ́ tó bá ti wálé ní the second day, káwọn òbí ẹ̀ fún ẹ lówó kó ra ọ̀bẹ àti breeches tó wọn máa fi practice títí títí tọmọṣẹ́ á fi mọ̀. So kì í ṣe nǹkan kan tó le kan lọ títí.
Ẹ ṣeun, bàbá wa. Òun lẹ ti ń gbọ́ yẹn. Bẹ́ẹ̀ sì ni ó dára kí ọmọ ẹ̀kọ́ṣẹ́ kó lọ kọ́ṣẹ́, bẹ́ẹ̀ sì ni kó wá jẹ́ ẹni tó ń lọ ibi iṣẹ́ déédéé. Gẹ́gẹ́ bá ṣe sọ tẹ́lẹ̀, wọ́n ní a rí iṣẹ́ mi tó yẹ pé ẹ̀ẹ̀kan ló máa ń wá láàrin ọdún, ṣùgbọ́n nígbà tọmọṣẹ́ bá ti wà nílé tó ti jòkó, ó jòkó ọjọ́ kan, ọjọ́ kan tó fi jòkó yẹn, kò mọ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ ọjọ́ yẹn iṣẹ́ tí wọn ò tún ní gbé wá tó máa fi padà parí iṣẹ́ ni wọ́n á gbé wá. Ó ti pàdánù ọjọ́ yẹn. Eléyìí túmọ̀ sí wípé kí gbogbo oníṣẹ́ ọwọ́, àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ kan tẹra mọ́ ibi iṣẹ́ lílọ, kan mọ́ lọ ibi iṣẹ́. Ẹ má ṣe sọ pé ẹ ó ṣe kinní kan báyìí lọ èní o, ó rẹ̀ mí díẹ̀, mo sùn. Ọ̀la, ó rẹ̀ mí díẹ̀, mo sùn. Ń gbà wo àwọn opportunity kan wà tó yẹ pé àsìkò àwọn kankan tó wà tó yẹ pé ó yẹ ká ẹ fojú sí, tẹ̀ ní ráyè fojú sí lọ́jọ́ yẹn tí yẹn ti lọ, tó yẹ pé ńgbà tí yẹn bá padà tún jẹyọ, ńgbà tẹ́ bá di ọ̀gá ara yín, ẹ ṣe wá mọ́ wẹ̀ mọ́. Ẹlòmíì kan tẹ̀ mọ́ sọ, ó lè sọ pé ọ̀gá mi ò kọ́ mi irú ẹ̀. Bẹ́ẹ̀ sì ní irọ́ ni. Ńgbà tán kọ́ àwọn ẹgbẹ́ ẹ̀, kò sí ń bẹ̀ ni. Ẹ ṣeun, bàbá wa. Ẹ máa fẹ́ béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ ẹ kí ni wá ní àwọn àǹfààní tó wà nídìí iṣẹ́ tiler yìí? Kí ni àwọn àǹfààní tó wà nídìí iṣẹ́?
Àǹfààní pọ̀ dáadáa. Tọmọṣẹ́ bá ní sùúrù lọ́dọ̀ ọ̀gá láti kọ́ṣẹ́ yẹn, á rí àǹfààní tó pọ̀ lẹ́nu iṣẹ́ yẹn.
Ẹ ṣeun. Ǹjẹ́ àwọn tiles yìí, ǹjẹ́ tiles yìí, ẹ bá wa dárúkọ wọn, ṣé ó póríṣiríṣi ni?
Tiles pọ̀ oríṣiríṣi.
Ṣé gbogbo tiles lẹ́yìn ṣe ni, àbí ó lójú tiles tẹ̀yìn ṣe?
Kò sí tiles táwa ò kì í ṣe.
Ẹ bá wa dárúkọ wọn, tiles tẹ̀yìn ṣe.
Tiles ní orúkọ, which is different different products. A rí Goodwill, a ní Time Ceramic, Vironi wà, Viani wà. So oríṣiríṣi bẹ́ẹ̀ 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 lọ, tó dẹ̀ pé òun kúlùkù wọn ló dẹ̀ ní size by size. Tiles dẹ̀ wọ́n gùn jura lọ. Eléyìí tí Goodwill bá ṣe, òun àti Time, tá a bá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kò lè jẹ́ the same size. But tó wáyé pé Time lẹ fẹ́ lò sí room kan, tẹ́ ti ra Time product, òun lè máa lò sí room yẹn. So tó wáyé pé Goodwill lẹ fẹ́ lò, Goodwill lẹ máa lò. Colour òun kúlùkù náà dẹ̀ yàtọ̀. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun, bàbá wa. Ǹjẹ́ tá bá wá rí ọmọọṣẹ́ tó kọ́ṣẹ́ lọ́dọ̀ yín, tó ti ṣe tán, tó ti gbàdúrà lẹ́nu yín, lẹ́nu ọ̀gá ẹ̀, tá wá rí bóyá ayélà tún rí àwọn nǹkan kan míì tó ń fi tiles yìí ṣe tí ò ńgbà tó sì wà lọ́dọ̀ yín ńgbà yẹn tó ń kọ́ṣẹ́, tí irú kan bẹ́ẹ̀ yẹn ò tí ẹ̀ ṣe lójú ẹ̀, tó ṣe wàá gbé another style jáde bí wọ́n pé wọ́n fi tiles yẹn ṣe, ǹjẹ́ ó ní oore ọ̀fẹ́ àti pè yín lórí aago pé ọ̀gá mi o, òun gba iṣẹ́ báyìí báyìí o, iṣẹ́ báyìí ló tún rè o, ǹjẹ́ ẹ mọ̀? Èmi ò mọ̀. Ǹjẹ́ ó lóore ọ̀fẹ́ àti pè yín, àbí ǹjẹ́ ó lóore ọ̀fẹ́ láti wá bá yín nílé iṣẹ́ yín kó fojú sí kẹ́kọ̀ọ́?
Ṣe pé tí ọ̀gá bá wà àtọmọṣẹ́, tí rapport gidi tó bá ti wà láàrin wọn, wọn ò máa ṣe lọ títí ni. Mo rí ọmọṣẹ́ tó jẹ́ pé ó ṣe tán lọ́dọ̀ ọ̀gá ẹ̀ tí ò lè pe ọ̀gá ẹ̀. Yes, tí ò lè pe ọ̀gá ẹ̀, tí jẹ́ pé tó bá ní ìdojúkọ kan tàbí kejì, ará ìta ló máa pè. Because really báyìí tí bá ní challenges lẹ́nu iṣẹ́, ọ̀gá mi ni màá pè. So tó ń bọ́mọṣẹ́ bá ṣe ṣe sọ́gà ló ṣe máa gbádùn ọ̀gá sí. Kan tó wà ń bẹ̀ nìyẹn. Bí ẹ bá ṣe ṣe sọ́gà ẹ̀ sí ni ẹ ṣe máa gbádùn ọ̀gá ẹ̀ sí. So kò sí ọmọṣẹ́ tó kúrò lọ́dọ̀ mi báyìí tí mo lè sọ pé ah, kò lè pè mí mọ́, kò sí. Ìwọ náà máa ń pè mí, tá máa ń kí mi. So tí èèyàn bá dẹ̀ ti ṣe burúkú sọmọṣẹ́, ó ti tán. Bọ́mọṣẹ́ gan tẹ̀ ṣe burúkú sọ̀gá, ọmọṣẹ́ yẹn lára wọn máa ti ara ò lè ti ọ̀gá. Tọ́rọ ọmọṣẹ́ ló máa tún èrò ara ẹ̀ pa lọ́dọ̀ ọ̀gá ẹ̀.
Ọ̀gá lọ̀gá máa jẹ́.
Ọ̀gá lọ̀gá wọn máa jẹ́. Ọmọṣẹ́ náà dẹ̀ ń bọ̀ wá dọ̀gá tó bá ní sùúrù.
Bẹ́ẹ̀ sì ni ohun tá a bá ṣe la máa padà gbà.
Ọ̀nà máa padà bá.
Ẹ ṣeun. Ẹ mo fẹ́ kẹ́ ẹ bá àwọn ọ̀dọ́ wa sọ̀rọ̀. Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ fẹ́ gba àwọn ọ̀dọ́ ayé ìwòyí, àwọn ọ̀dọ́ ìsìn? Torí pé àwọn ọ̀dọ́ ìsìn, kò sẹ́ni tó wọn ò ṣetán àti kọ́ṣẹ́ ọwọ́ mọ́. Ẹlòmíì tí ẹ lọ, ó ṣetán nílé ilé ẹ̀kọ́ gíga, ó lọ yunifásitì àbí poli, ó ṣetán, yálà polytechnic ló ti ṣetán. Mo ti ẹlẹ́nìkan bẹ́ẹ̀ tó sọ pé "Ah, ó ti ṣetán báyìí o, kò tí ì sí àǹfààní, kò tí ì sí oore ọ̀fẹ́ àti sọ pé kò tí ì sí iṣẹ́ ò tí ì ríṣẹ́ o, wọ́n á lọ kọ́ṣẹ́ ọwọ́." Nǹkan tẹ́lẹ̀ yẹn sọ ní ara o, níbo mo ti fi gbogbo mo ti lọ sin ìlú, mo ti sin orílẹ̀-èdè bàbá mi, mo ti sin ìlú bàbá mi, mo ti ṣe gbogbo ẹ̀, mo ẹ ṣe wá sọ pé kí ìṣẹ̀ tún padà wá máa kọ́ṣẹ́? Èmi ò lè kọ́ṣẹ́ o. Wọ́n wá gbà kan jókòó, wọ́n wá tún jẹ́ liability sí òbí wọn lọ́rùn. Kí ni àwọn ìmọ̀ràn tẹ́ ẹ ní fún irú àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ àti àwọn ọ̀dọ́ kan tó yẹ pé wọ́n wà eléyìí tán máa lọ fi kọ́ṣẹ́ yẹn, wọ́n gbà kan lọ dúró sórí títì àbúrò ìta mẹ́ta kan máa ṣe túà tuálè bàbá rere bàbá kẹ fún ẹni tó jẹ́ pé òun fúnra ẹ̀, òun náà lọ iléèwé o, ó lọ iléèwé, ṣùgbọ́n nígbà tó rí lóòótọ́ pé àsìkò yìí bí gbogbo nǹkan ṣe rí, ó dẹ̀ lọ kọ́ṣẹ́ ọwọ́. Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún wọn?
Ẹ ṣe lótú. Ṣe rí ìmọ̀ràn tí màá gba àwọn ọ̀dọ́ wa àsìkò yìí ni pé kán wo ilé ayé yẹn pé kò sí nǹkan kan tó wà láyé yẹn. Kán gbìyànjú ní àsìkò tán wà ní ọ̀dọ́, kán fi ara ṣiṣẹ́, tó rọ́ máa jèrè ẹ̀ tó bá dọjọ́ iwájú.
Ká fi irun dúdú ṣiṣẹ́, ká má bàa máa fi irun funfun ṣiṣẹ́.
Wàláì. Tó bá ti rí ọ̀rẹ́ ẹ̀ tó lọ kọ́ṣẹ́, tó dẹ̀ mọ̀ pé à ìwọ fúnra ẹ̀ ó kù díẹ̀ káàtó, ìwọ náà tètè wá lọ kọ́ṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ dáa, wàláì, iṣẹ́ ọwọ́ dáa. Ẹlòmíì á kàn fojú wò ó pé iṣẹ́ ọwọ́ dáa.
Tíyẹn bá ti mọṣẹ́, tó ti mọṣẹ́ yẹn níṣẹ́ dáadáa.
Tálùbáríkà bá wọ iṣẹ́ ọwọ́ iṣẹ́ ọwọ́ yẹn Tálùbáríkà bá wọ̀ ọ́, tíyẹn dẹ̀ mọ́, ọmọ sọ pé àwọn ń lo oògùn ni. Customer kan máa ń sọ, ó ní kò dìgbà tíyẹn bá lo oògùn, ó ní tó bá lo oògùn, tó wẹ ọṣẹ lẹ́nu iṣẹ́ ẹ, tó bá mọṣẹ́ ẹ, wọn ò ní gbé fún ẹ.
Tó bá mọṣẹ́.
Ó ní bò tó bá ń ṣiṣẹ́ yẹn tó mọ̀ ah, ó ní from one place to another ni, kó tó parí kan mí àti mọ̀ jáde. Customer, ah, ta ló bá ń ṣiṣẹ́ yẹn, fún mi nọ́mbà ẹ̀. Ta ló bá ń ṣiṣẹ́ yẹn, fún mi ní nọ́mbà ẹ̀. Bó ṣe mo máa jí rí nìyẹn.
Mọ́ kì í ṣe pé ká wá lọ ṣe ká ṣiṣẹ́
Iṣẹ́ gàgàgàgà ọ̀sá kúrò mẹ́ ò ní pèèyàn mọ́.
iṣẹ́ Orúkọ àti
Finishing dẹ̀ níṣẹ́, finishing níṣẹ́. So máa ń rọ àwọn ọ̀dọ́ wa kan jọ, kán gbìyànjú, kán kọ́ṣẹ́ ọwọ́. Kò gbà pé mo graduate or mi graduate, wọ́n á tẹ́wọ́ gbà ẹ́. Kò sí ẹ̀ tó lè fẹ́ lọ́kọ́ gan, kò sẹ́ni ábèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o lọ school. Nídìí iṣẹ́ tiwa, kò sẹ́ni bọ̀tá béèrè lọ́wọ́ ẹ̀, ṣo fẹ́ kọ́ṣẹ́, o fẹ́ kọ́ṣẹ́, ok, ó yá, sign, ó dẹ̀ bẹ̀rẹ̀. Experience ni, experience ni. So màá rọ̀ wá ká jọ, ká gbìyànjú ká lọ kọ́ṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ dáa. Ah, ẹ mọ̀ iye àwọn ibi táwọn oníṣẹ́ ọwọ́ nowadays wọ́n rán mọ́lú òyìnbó, wọ́n ń kọ́lé, wọ́n ń ra mọ́tò.
Dáadáa.
Wàláì, àìmọye tó ti fi iṣẹ́ ọwọ́ tó ti fi ṣe nǹkan gidi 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 gidi. So ẹ jẹ́ ká gbìyànjú káwa náà ká kọ́ṣẹ́ ọwọ́, káwa náà lè jèrè ọjọ́ alẹ́.
Ẹ ṣeun bàbá wa. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Mr. Sanni Fatai. Iṣẹ́ táìlà àtàwọn tán kun ilé ni wọ́n yàn láàyò. Ọ̀rọ̀ lẹ ti gbọ́. Mo lérò wípé gbogbo ọ̀rọ̀ tá ti ń sọ láti àárọ̀, Eléyìí, mo lérò wípé a máa rí àwọn nǹkan kan dì mú tó jẹ́ wípé àwa náà máa wò tá a máa fi ṣe àtúnṣe sí ọ̀rọ̀ ayé tiwa. A dúpẹ́ lọ́wọ́ yín, àlejò wa, a dúpẹ́ lọ́wọ́ yín wípé a pè yín, ẹ dá wa lóhùn, a pè yín, ẹ jẹ́ wa. Mo lérò wípé ọjọ́ mìíràn tá bá tún pè yín pé a fẹ́ bá yín sọ̀rọ̀, kẹ́ wá sọ̀rọ̀ nípa iṣẹ́ ọwọ́ yín o, mo lérò wípé ẹ máa dá wa lóhùn.
Agbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, iṣẹ́ tẹ̀ ń ṣe náà, ọ̀run á túbọ̀ fi àlùbáríkà sí iṣẹ́ ọwọ́ yín. Ká tó máa lọ lórí ètò, ẹ bá wa pe ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún àwọn ará ilé.
Orúkọ mi ni Abdul Fatai Sani.
Níbo ni iléeṣẹ́ yín wà?
Iléeṣẹ́ mi wà ní Victoria Street ní Esso nílùú Ondo.
Ẹ bá wa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún àwọn olólùfẹ́ wa. Ẹlòmíín wò wá, àwọn onílágbájá báyìí bó ṣe sọ̀rọ̀, mo dẹ̀ àmọ́ nífẹ̀ẹ́ sí eléyìí. Ẹ ti ẹ̀dán nǹkan ti ẹ̀dán yín wò, ẹlòmíín fẹ́ dán yín wò, ẹni tó tiẹ̀ ń sọ̀rọ̀ yìí ò, kí n tiẹ̀ gbéṣẹ́ tiles fún, kí n tiẹ̀ dán wò nǹkan tó ń sọ yìí o, yálà lóòótọ́ ló ń ṣe, kí n tiẹ̀ lè dán wò. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín tán máa fi lè pè yín sórí aago.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08037660577.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
08037660577.
Ẹ ṣeun bàbá wa. Òun náà lẹ ti gbọ́ látẹnu Mr. Sanni Fatai. Ẹ̀rọ ìléwọ́ wọn, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà ti nà síta yẹn. Tá bá rí ẹni tí ó ń wá ẹni tó fẹ́ bá òun ṣe tiles nínú ilé, Àbí tó fẹ́ kọ́ṣẹ́ ọwọ́, ó pẹ́ tí mo ti ẹ̀ ti ń wá ẹni tí ọmọ mi lè kọ́ṣẹ́ tiles lọ́wọ́ ẹ̀, àwọn tiler, ó wù mí kọ́mọ mi kọ́ tiler, ẹ o, ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn.
Àbí tó fẹ́ kọ́ṣẹ́.
Yálà ọmọ yín fẹ́ kọ́ṣẹ́, yálà ẹ̀yin fúnra yín lẹ fẹ́ kọ́ṣẹ́, yálà ẹ fẹ́ gbéṣẹ́ fún wọn, yálà ẹ tiẹ̀ tún fẹ́ sọ fún wọn pé lágbájá báyìí, ẹ fẹ́ recommend wọn fún yàn, ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ sì ni wọ́n á ṣe iṣẹ́ yín, bẹ́ẹ̀ ti fẹ́ iṣẹ́ yẹn, bẹ́ẹ̀ fẹ́ kó rí ló ṣe mọ́ rí. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí yín ò ní di láṣẹ Elédùmarè. Títí dọjọ́ 8 tá ò tún máa pàdé lórí ètò iṣẹ́ ọwọ́ mi. Orúkọ tèmi, Olúwaṣeun Elijah ní orúkọ mi. Ire, ayọ̀ àti àlàáfíà tí mo fi yín sílẹ̀ sí náà ni màá padà bá yín lọ́jọ́ 8. Ó dàbọ̀.
Ẹni bá jalè ló bọ́mọ jẹ́. A ní kí n bá jí lówùúrọ̀, máa wẹjú wẹsẹ̀ mi,